Èmi ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní bedroom yín tẹ́ fẹ́ sùn táwọn wa. Èyí tí ìgbà yín wà ní òru, àwọn kẹgbà tí wọ́n ti wà ní ìrọ̀lẹ́. Àwọn kan wà ní òru jọjọ, àwọn kan wà ní ìrọ̀lẹ́ báyìí. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ. Tani ká fi Jésù wé? Kò má sábà bí rẹ̀. Tani ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé. Tani ká fi Jésù wé? Kò má sábà bí rẹ̀. Tani ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé. Ọba bí Jésù kò sí rárá. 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 Èmi ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá. Èmi ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá. Èmi ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ. Èmi ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá. Ṣé wọ́n ní bàbá tó tó bàbá? Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ. Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá. Juwọ́ ẹ̀ sí.
Raise your hands to him and wave it.
Ó nìkan ló lè gba ọpẹ́ náà.
He is the only one that can receive the thanksgiving.
Nígbà táwọn ń pray lóru ní orí òkè.
When we are praying this night in the mountain,
Olúwa ní kí n ṣiṣẹ́ lórí ìmúláradá.
the Lord said I should work on healing.
Àwọn àṣẹ lórí ẹ̀ lórí òkè.
So we work on it in the night meeting.
Àwọn tó ní tó wà lórí òkè gan bí.
And those people that are in the meeting, they saw it.
Àwọn mi ọ̀pọ̀ wọn rí ìfọwọ́kàn láì.
And some of them experienced the touching of the Lord life.
Àjàgà ayé wọn bọ́lẹ̀.
The yokes of their life was removed.
Bí mo ti wà ní ọ́fíìsì mi, after tí mo parí,
When I was in the office, after the meeting,
Olúwa, kí ló fẹ́ kí n sọ fún mi?
And Lord, I asked the Lord, "What do you want me to say in town today?"
Olúwa sọ fún mi pé
The Lord said to me,
ojú rere.
He said, "Favor."
Omi iṣẹ́ kọ́ ló nílò.
Look at me. You know, it's not work that you need.
Tó nílò láyé ẹ̀.
What you need in your life is favor.
Ojú rere. Ìwọ pẹ̀lú iṣẹ́ ẹ̀ láìsí ojú rere yóò lè yọrí sí ìlàkàkà.
You and your work without favor will result to efforts.
Ìwọ pẹ̀lú iṣẹ́ ẹ̀
You and your work
Láìsí ojú rere yóò yọrí sí agbára káká.
Without favor, it will result to you trying to use your power to do it. Hardship.
Ibi tí nǹkan wà.
This is where the problem is.
Láìsí ojú rere, o ò ní lè gba ilẹ̀ tí Ọlọ́run ní fún ẹ.
Without favor, you cannot possess the land that the Lord has asked for you.
Torí ilẹ̀ kan ò ní gbọ́ tiẹ̀, kò ní dáhùn.
Because the land will not hear you and answer you.
Ojú rere ló mú kí gbogbo tí Ọlọ́run dá ó tẹríba fún yàn.
Favor is what makes all the things that the Lord has created to bow down for you.
Okay, Genesis 39.
Genesis chapter 39.
Are you there? Genesis 39
Genesis chapter 39.
from verse 1 to 4.
From verse 1 to 4.
A sì mú Jósẹ́fù sọ̀kalẹ̀ wá
A sì mú Joseph sọ̀kalẹ̀ wá sí Íjíbítì.
sí Íjíbítì. Pọ́tífárì, ìjòyè Fáráò kan, olórí ẹ̀ṣọ́ ará Íjíbítì, sì rà á lọ́wọ́ àwọn ará Ísímáélì.
Lọ sí verse 4 torí àkókò wa.
Jósẹ́fù sì rí ojú rere ní ojú rẹ̀, ó sì sìn ín, ó sì fi jẹ olórí ilé rẹ̀ àti ohun gbogbo tí ó ní, òun ni ó sì fi lé e lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí ó ti fi Jósẹ́fù jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní ni Olúwa bù sí ilé ará Íjíbítì náà nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ní ilé àti ní oko.
Amen. Joseph sì rí ojú rere lọ́dọ̀ ẹ̀.
Joseph found favor in his sight.
Ó sì fi ohun gbogbo tó nílé lọ́wọ́.
And he made him the overseer of everything that he has.
Etí gba tójú yàn fún yàn ojú rere ni.
What takes what is beyond you for you is favor.
Ẹnì kẹ́kọ̀ọ́ ràn mí lọ́wọ́, ojú rere ló rí gbà.
Ah, nobody has helped me. You have received favor. That's why.
Ibi tí wàhálà wà ní pé ọ̀pọ̀ yín da eré sálẹ̀ ní ojú rere yóò rẹ̀ ọ́.
This is where the problem is. Many of you are running alone without favor. You are going to get tired.
Ibi tí wàhálà wà ní pé
Where the problem is is that
ẹgbọ́n ní tòótọ́.
you are wise truly.
Ẹ máa wẹ̀ gbà.
You know how to fast truly.
Ẹ lè sí lọ́yìn.
You can serve God truly.
Ojú rere ò dá sí.
But favor has not answered to it.
Àwẹ̀ láìsí ojú rere, ìdárayá ti ẹ̀mí lásán ni.
Fasting without favor is just the exercise of the spirit alone.
Spiritual exercise.
Spiritual exercise alone.
Máa lọ church láì ní ojú rere gbà.
Going to church without receiving favor
Eré ìdárayá ló ń ṣe.
is just exercise that you are doing.
Bí ojú rere ò bá tẹsẹ̀ bọ̀rọ̀ ẹ̀.
When favor has not stepped into your matter,
Mo fara balẹ̀ wo Joseph.
I look at Joseph carefully.
Irú èèyàn wo lọkùnrin yìí?
Which kind of man is this man?
Mo rí pé kì í ṣe Joseph náà.
So I look at it, that is not Joseph, truly.
Orí Rákẹ́lì ló ti bẹ̀rẹ̀.
He started from the life of Rachel.
Màmá ẹ̀.
No, his mother,
Torí pé bàbá ẹ̀ ò tí ì rí màmá ẹ̀ fẹ́.
because his father has not been able to marry his mother, Before serving, he used to serve.
Kò yẹ sígbà. Ní ọjọ́ tí Joseph tí Jacob rí tó rí ìyá ẹ̀ fẹ́.
The day that Jacob was able to marry mother, was able to marry Rachel,
Tó rí Rákẹ́lì fẹ́. Ọjọ́ yẹn lọ́kàn ẹ̀ tó sinmi.
that was the day that his mind had rest.
Ọmọ àyè obìnrin ni.
He was a son that was gotten from his beloved wife,
Chosen wife.
His chosen wife.
Ibi tí wàhálà wà.
Where the problem is,
Ojú rere yẹn látara Rákẹ́lì ló ti wọ ayé ẹ̀.
that favor came from the life of Rachel into his life.
Thank you, Father.
Thank you, Lord.
Ǹjẹ́ ló mọ̀ pé tí ìyá àti bàbá ò bá rí ojú rere gbà, yàrá ìlàkàkà ni ọmọ yóò kù sí.
I hope you know that if the father and the mother did not receive favor, the children are going to die in the room of effort and hardship.
Ọmọ yóò kù sí yàrá àwẹ̀.
The children are going to die in the room of fasting.
Yóò gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
He will pray and pray, but the clothes will just remain tattered and red.
Aṣọ yóò máa pọ́n sí i. Torí àwọn tó bí
Because the people that gave birth to him or her did not enter the room of favor.
wọn rí yàrá ojú rere wọ̀. Ojú rere orí Rákẹ́lì sàn wọ orí Jósẹ́fù.
It was the favor in the life of Rachel spread into the life of Joseph.
Ní kété tí Rákẹ́lì bí Jósẹ́fù,
Immediately that Rachel gave birth to Joseph,
Jákọ́bù rí àmì.
Jacob saw a sign.
Ọjọ́ yẹn Jákọ́bù lọ bá bàbá jẹ́ lọ́lọ́lọ́lọ́ bá àná ẹ̀.
That was the day Jacob went to meet his in-law and I said, "Sir," he said, "Laban," he said, "the time has come."
Sà, Lábáni. Àkókò tó fún mi láti lọ pèsè fún ilé mi.
He said, "Give me freedom so that I can go and make room for my own family."
Torí nǹkan mọ̀ ohun tí bí máa bà mí.
Because he himself knows that he has given birth to a strange child.
Ìbéèrè mi ni eléyìí.
My question is this.
Gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá tó síwájú ẹ̀,
All the 10 children out there that came before him,
kò sí tó ru àyànmọ́ lórí.
there was none of them that carried destiny.
Wọ́n kété tó bí Jósẹ́fù.
But immediately he gave birth to Joseph, he said, "This one is different from them."
Eléyìí yàtọ̀. Ó fún ní aṣọ aláràbarà.
And he gave him a clothes of many colors.
Àmì ni wọ́n.
You know, see, he said, "You are a sign."
Àmì ojú rere ló bá Jósẹ́fù dàgbà.
It was the sign of favor that grew up with Joseph.
Olùfẹ́, ohun táwọn gbàdúrà lé lórí làwọn ìlú ní jù.
Beloved, what I'm going to pray on this morning is the most difficult thing.
Torí tí ojú rere ò bá bọ́lẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀,
Because if favor has not stepped into your matter,
ó lè padà fi ìwà yín ẹ̀ gégùn.
you can end up causing the fact that you came to this world.
Tó bù wípé
And you'll be saying that
ègbé nífẹ̀ẹ́ tó kéde pé ìyá mi bí mi.
the curse is the one that has announced that my mother gave birth to me.
Jẹ́ni báyọ̀ pé ta lọ́lọ́ kéde pé mi ọkùnrin gan.
Jeremiah said, "Who has even announced that they've given birth to a male child?"
Bí ojú rere ò bá wọnú iṣẹ́ èèyàn.
If favor did not enter into the work of someone,
Oh my God. Èèyàn ó ṣiṣẹ́, èèyàn ó dẹ̀ di oníṣẹ́.
he's going to work and become a workaholic
Ẹ tó bá sójú rere.
where there's no favor.
Bó tí ojú rere bá dé,
But when favor comes,
kò ní ìdí kò jí lọ bí iṣẹ́.
it doesn't even need that you wake up early to your workplace.
Ojú rere yóò sọ̀rọ̀.
Favor will speak.
Ẹ wo ọkùnrin náà tí kò fa ìmẹ̀lẹ́ ṣiṣẹ́ yóò jókòó láàrin àwọn ọba bí ojú rere bá dá sí.
He said, a man that is not lazy in his work will sit among kings when favor step into it.
Bí ojú rere bá dá sí.
When favor did not step into it,
Ìsàlẹ̀ làwọn tó ń ṣiṣẹ́ máa ń wà.
he will just stay in the low ebb of life. That's where the workaholics are.
Àwọn tó ń kéré yọ wà lókè.
The people that reap the profits are at the top places.
Bíbélì wípé Joseph ó sì rí ojú rere gbà.
The Bible says, Joseph received favor,
Olúwa rẹ̀ sì kó gbogbo tó nílé lọ́wọ́.
and his master made him oversell everything that he had.
Ó kó gbogbo tó ní.
Everything that he has, not remaining one.
Kò kó ẹyọ kan. Joseph bá àwọn ọmọ ọ̀dọ́ lé.
And Joseph met the servants in the house.
Ó bá wọn dàpọ̀.
He made them their plenty because he was in the house of the general.
Torí ilé jẹ́nẹ́rà ló wà. Ní ilé jẹ́nẹ́rà, captain yóò wà lábẹ́.
In the house of the general, you have the captain, you have the colonel with him, you have the brigadier with him.
Colonel yóò wà lábẹ́. Brigadier yóò wà lábẹ́. Ah my God. Ẹnìkan lè wọlé.
And someone came in because of favor.
Torí kò ní ojú rere gbà. Wọ́n dẹ̀ kó tiẹ̀ nílé lọ́wọ́.
He has made overself everything that he had.
Àti captain, àti colonel, àti brigadier, ẹtí olókùn máa darí wọn.
And all the captain, all the colonel, all the brigadier, someone who did not have any rank, but was made to lead all of them.
Ojú rere.
Favor.
Pé Joseph wọ ìyàwó mi kan mo yọ lẹ̀.
And Joseph, all of them remaining, he said, go and lead them, because the time you came in, things change drastically.
Gbogbo àwọn yòókù máa darí wọn. Torí àkókò dé nǹkan yí padà. Àwọn yìí ti wà lémi tẹ́lẹ̀.
These people have been in my life before, they are just eating my food.
Oúnjẹ mi náà jẹ́. Ìrí àmì.
I've not seen any sign.
Mo rí ẹ.
I've seen you.
Mo rí àmì.
I see a sign.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands to the Lord.
Pé bàbá.
Say, Father.
Ó ṣe bàbá òṣèlú. Bàbá.
Say, Father.
Fi ojú rere wá mi rí láàrin èrò.
Use your mercy, give me your favor to locate me among the crowd.
Láàrin èrò. Fi ojú rere fà mí sókè.
Use your favor to locate me among the crowd.
Ọ̀yà wà.
Pray in the name of Jesus. Use your favor to locate me among the crowd in the name of Jesus.
Ẹgbẹ́ kọ́ gbàdúrà. Fi ojú rere fà mí sókè.
Kó tó rójú rere gbà.
You should not be late before you receive favor.
Tó bá late kó tó rójú rere gbà, kò wúlò.
If it's late before you receive favor, it has no meaning again.
Psalm 102 verse 13.
Psalm 102 verse 13.
Psalm 102
Psalm 102 verse 13.
verse 13. Psalm 102.
Ìwọ yóò dìde.
Ìwọ dìde.
Ìwọ ṣàánú fún Síónì.
Ìwọ ṣàánú fún Síónì.
Nítorí ìgbà àti ṣe ojú rere sí i.
Nítorí ìgbà àti ṣe ojú rere.
Nítòótọ́ àkókò náà dé.
Nítòótọ́. Àti ojú rere nígbà.
Favor has time.
Ojú rere nígbà.
Favor has time.
Tó o bá rí gbà lákòókò,
If you don't receive it on time, you have just come to this world to play.
kò sí rí wáyé. Tí ojú rere ò bá ti wá ní ìgbà tó yẹ kó rí gbà.
If favor does not come in the time and season you are meant to receive it, it's a pity.
Oh my God. Bí ló ti gbàdúrà.
This is where you are going to pray.
Wà á pé Jésù bí àrá.
You will call the name of Jesus like thunder.
Wọ́n máa gbé iná.
You will call fire with it.
Bàbá.
And say, "Father,
Jẹ́ kí ojú rere wá àyè fún mi láàárín èrò.
let favor create space for me among the crowd.
Jẹ́ kí ojú rere wá àyè fún mi láàárín èrò.
Let favor make room for me among the crowd." Among the crowd.
Ó yá lọ.
Jesus. Let favor make room for me among the crowd.
Jẹ́ kó wá àyè fún mi.
Let favor make room for me
Jẹ́ kó wá àyè fún mi. Jẹ́ kí ojú rere wá àyè fún mi. Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Ẹ wo mi, gbogbo bí tí ẹ ti wò mí.
I want you to look at me wherever you are looking at me here.
Ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ṣẹ̀ tí wọ́n dáríjì ẹnìkan dẹ̀ṣẹ̀ wọn lè gbà.
The offense that The offense that someone had and they forgive him, another person offended and they said you are going to be punished.
Wọ́n ní yóò jìyà mi. Mo máa ń wo àwọn èèyàn ni.
I used to look at people. Amazingly.
Mo gbọ́ ní ti arákùnrin kan.
I heard of one man,
Tó lọ sí orílẹ̀ ilé òkèèrè.
He went abroad.
Bí o ti bọ́lẹ̀ airport.
As he was alighting from at the airport, and he saw a woman,
Ó ní ìyá kan ló mú lásán tó. Ó sanwó mi lẹ́yìn, ó sanwó mi lẹ́yìn.
who had his clothes and said, "You are going to pay my money today."
Ìmọ̀ yìí ní ìjẹ́ lọ́wọ́.
I don't know you from anywhere. I don't know you any debt.
Àwọn oníbodè rẹ̀ wò wọ́n.
And the porters were looking at them.
Immigration.
The immigration officers were looking at them.
Wọ́n dẹ̀ wò wọ́n.
They were looking at them.
Wọ́n dẹ̀ lọ bá wọn.
And he went to meet them.
Ó tí wọ́n lú ọfẹ́ máa jà.
He said, "You have not entered our country, you started fighting."
Wọ́n gba passport ọwọ́ ẹ̀.
So they took his passport.
Dẹ̀ka yín jú sí yà.
Before they turned to the woman, they didn't see the woman again.
Wọ́n rí ìyá mọ́. Ìyá ti pòórá.
The woman has disappeared.
Next available flight.
The next available flight, they canceled his visa and they took it, they put him on the next available flight.
Wọ́n cancel visa. Wọ́n fi lé next available flight. Wọ́n ti dé Nàìjíríà.
As he got back to Nigeria, and the woman came again and he said, "I told you you can't go anywhere."
Ìyá yọjú sí Murtala Airport. Mo sọ fún ọ̀pọ̀ ò lè lọ. Mo ní kó sí arákùnrin kan.
I also heard of another man
Nílé òkèèrè.
in abroad without having papers, and they were fighting.
Láì níwèé. Wọ́n dẹ̀ jà. Àwọn ọlọ́pàá kan dẹ̀ wò wọ́n.
And some people are looking at them amazingly. These people are fighting.
We dey play.
He said, Are you joking here?"
Ìjà gidi.
It's a serious fight.
Wọ́n dẹ̀ ṣe kankan.
They didn't do anything.
Wọ́n pè mí àhà.
And I was asking myself, I said, somebody that they just held his clothes.
Ẹ̀sẹ̀ tó àgbà lásán Olúwa ní ojú rere ló sọnù láyé ẹ̀.
The Lord said it was favor that was missing in his life.
Pé bàbá mi à. Kẹ́rin ojú rere gbà nígbà tó níyì.
Let me see favor.
Ó yá yá.
Let me receive favor when it's at value.
Ní ojú rere gbà.
Let me receive favor when it has value.
Ní ìgbà tó níyì. Ní àkókò tó ní ìtumọ̀. Ẹ̀yọ̀ ọ̀nà ojú rere. Ní àkókò tó ní ìtumọ̀. Ẹ̀yọ̀ ọ̀nà ojú rere fẹ́mi náà. Nígbà tó ní ìtumọ̀. Jẹ́ rí ojú rere Ó sì túbọ̀ ní ọgbọ́n.
He said Jesus was growing and he has wisdom and favor in the sight of God and in the sight of man.
Ó wà ní ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti ti ènìyàn. Láì wọ yàrá ojú rere, wàá ṣiṣẹ́ lásán.
Without entering the room of favor, you are just going to walk in vain.
Bí ojú rere ò bá sọ̀rọ̀,
If favor did not speak,
ìrìn àjò àyànmọ́ ò ní yọrí.
the journey of destiny will not be fulfilled.
Gbogbo ẹ̀yin dẹ̀ wọ́n mi káàkiri orílẹ̀-èdè àgbáyé.
All of you that are looking at me on all over the world on social media platforms, listen to me carefully and hear what I'm saying this morning.
Ẹ farabalẹ̀ kẹ́gbọ́n tí mo sọ yìí sá. Orí òkè méje kọ́ ni solution sí ojú rere tẹ̀sẹ̀ bọ̀rọ̀ ẹ.
Seven mountains is not the solution, it is favor that should step into your matter.
Ẹlòmíì yóò gorí òkè lẹ́ẹ̀mẹ́ lẹ́ẹ̀kan péré.
Someone will climb the mountain just once and he will not climb the mountain again till he leave this earth.
Kò sí tó padà gòmọ́ tí ẹ jáde láyé. Ọ̀kadà pé òye orí òkè lẹ́sẹ̀ ní orí òkè ní bàtà já.
And some people are going to mountain and the clothes is getting torn, the shoes is getting wear out.
Lásán yà lọ́rùn. Ojú rere ò sí.
Favor did not open.
Ẹlòmíì yóò wọ́n kọ́ àtẹ́ni program lẹ́ẹ̀kan péré.
And some people will just attend program just for once, and they will say, "I thank the Lord."
Wọ́n ní mo dúpẹ́ lọ́wọ́ lọ. Ọ̀kadà ti wá.
And some people have been coming, but they've not seen anything because there is no favor.
Wọ́n lè rí kankan. Kò sójú rere. Ẹlòmíì yóò kàn ní wọlé láàrin 5 minutes.
Some people will just see the prophet in 5 minutes and will be thanking God all the days of his life.
Yóò sì máa dúpẹ́ gbogbo ayé ẹ̀. Àwọn kan ní fara yìí.
And some people are just with him.
Síbẹ̀ wọn rí nǹkan tó kà sí.
Yet, they've not seen anything to point to.
Pé bàbá
Say, "Father,
jẹ́ gbé ojú rere sọ̀kalẹ̀ láàárọ̀ yìí.
let me command this morning.
Ó yá yá yá.
Let me command favor down this morning. Let me command favor down this morning in the name of Jesus."
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Jẹ́ kó ojú rere sọ̀kalẹ̀. O lè gbàdúrà jù báyìí lọ. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Ẹ jẹ́ kó wá sí Joseph díẹ̀.
Now look at the secret of Joseph once more.
Genesis 41 verse 37.
In Genesis chapter 41, verse 37.
Ó náà sì dára ní ojú Fáráò àti ní ojú gbogbo àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Lójú tanita? Lójú Fáráò àti lójú gbogbo àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀.
Of Pharaoh and all his servants.
Gbogbo onígbòho ojú rere lára ẹ̀.
All of them were smelling favor from him.
Lójú Fáráò àti lójú gbogbo àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀.
In the face of Pharaoh and all his servants.
Now, ẹ bá wo sẹ́tọ́jú rere ṣe.
Look at what favor does.
Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé a lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tó ní ẹ̀mí Ọlọ́run tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀. Fáráò sì fún Joseph pé níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn fún ọ, kò sí ẹni tí yóò ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Verse 40, ìwọ ni yóò ṣe olórí ilé mi. Á lẹ́ẹ̀kejì.
It's the second time.
Ó jẹ́ olórí ilé general.
He was the head of the house of the general.
Wọ́n kúrò ọmọ wọn sọ sẹ́wọ̀n.
They took him into the prison by lie against him, and favor, located him again.
Ojú rere tó wà níbẹ̀. Wọ́n sọ lórí ẹ̀wọ̀n.
They made him to be the head of the prison.
Ojú rere fà jáde.
The favor took him out.
Ó dé ọ̀dọ̀ ọba gan fúnra ẹ̀.
He get to the Pharaoh's place again.
Dídé ọ̀dọ̀ ọba.
Getting the Pharaoh's place, he says, "You will be the head of my house."
Ọba ni ó sì olórí ilé mi. Mo fi gbàdúrà pé bàbá, ní gbogbo bí tí ìjì bá ti mi lọ,
I want you to pray. I say, "Father, or whatever the winds of life get take me to, let your favor speak there.
jẹ́ kí ojú rere fọ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí ojú rere wọ́ mi jáde.
Let favor take me out of there.
Àhóyá àdúrà.
In the name of Jesus. Wherever the wind of life take me to, let favor speak to me there.
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ní gbogbo ibi tí ìjì bá ti mi lọ, ojú rere wọ́ mi jáde mẹ́.
Let favor take me out from there."
Àti mi wọ́n lọ sọ̀rọ̀. Jẹ́ kí ojú rere wọ́ mi jáde. Gbogbo ibi tó bá ní kí n lọ, ojú rere ìwọ ni kò fọ́. Jẹ́ kí ojú rere fọ́. Ojú rere fọ́. Gbogbo ibi tó bá ní kí n wọ̀, ojú rere ìwọ dà. Ṣiṣẹ́ láyé
Name we pray.
Ẹ dátò, ẹ dátò.
Let us look at it again.
Ẹ dátò. Verse 41. Fáráò sì fún pé, wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Ah, ah. Èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. 42. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò. Ó sì fi bọ́ Jósẹ́fù ní ọwọ́. Ó sì wọ̀ ọ́ ní aṣọ ọ̀gbọ̀ dáradára. Fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn. Ó sì mú gun kẹ̀kẹ́ kejì níwájú rẹ̀ pé, kábíyèsí. Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì.
Was made the ruler of all over the Egypt.
Ìyẹn ò ká mi lára.
That does not pain me, no. That does not see me.
Èdè kan tó ká mi lára ní eléyìí.
The language that stirred me up the most is this.
Verse 44.
Verse 44.
Fáráò sì fún Joseph pé, èmi ni Fáráò, lẹ́yìn rẹ ẹnìkan kò gbọ́dọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ sókè ní gbogbo ilẹ̀ Íjíbítì. Èmi ni Fáráò.
I am Pharaoh.
Mo kàn jẹ́ Fáráò ni.
I am just Pharaoh.
Ṣùgbọ́n ìwọ, ìwọ lọ láṣẹ.
But you, You are the ruler.
Nílẹ̀ ọlẹ̀.
You are the commander in a strange land.
Tó bá lẹ́yìn ẹ̀, ẹ má sọ pé ó jẹ́ kankan.
Here again. He said, without you, Anybody that said is something in this land, he said, I am Pharaoh.
Èmi ni Fáráò.
He said, after you.
Lẹ́yìn rẹ. Kò sọ pé lẹ́yìn mi.
He said, you didn't say before me.
Sọ́sọ́ wa lè gbàdúrà.
Can you pray?
Láti àárọ̀ yìí lọ.
From this morning onward,
Ojú rere wọ́ àga ọlá jáde fẹ́mi náà.
the favor bring to me the Bring to me the
Lọ wọ́ jáde. Àga ọlá. Ó yá yá yá.
The favor of God bring to me the chair of honor.
Ojú rere lọ wọ́ àga ọlá mi jáde. Lọ wọ́ jáde bí ọwọ́. Àga ọlá mi dà. Ọ̀ bá gbàdúrà láàárọ̀ yóò dùn ẹ́. Yóò padà dùn ẹ́. Sẹ́ni kò sọ̀rọ̀. Ẹ̀fọ́. Ẹ̀yin ní ká pẹ́. Wọ́n àga ọlá tèmi náà jáde. Lọ wọ́ àga ọlá mi jáde bí ọwọ́. Ojú rere lọ wọ́ àga ọlá mi jáde. Lọ wọ́ jáde níbi tó wà. Ẹ wọ́ àga ọlá mi jáde. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Olùkọ́ ìwọ lọ sọ̀rọ̀. Lọ wọ́ àga ọlá mi jáde. Ojú rere dà. Ojú rere dà. Ojú rere dà. Ẹ sọ̀rọ̀, ẹ gbàdúrà. Ẹ sọ̀rọ̀. Ojú rere dà. Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Mo meditate bẹ́ẹ̀ ní àárọ̀ yìí.
I was meditating on that portion this morning.
Ẹsẹ̀ mi gbọ́.
I was shaking to my feet.
Láti 4:30 a.m.
From 4:30 a.m.
Torí 4:30 mo wọ ọ́fíìsì. Mo kọ́ wájú wọn ní 4:25.
I left.
Mo wọ ọ́fíìsì ní 4:30 a.m.
I entered my office I started studying.
Mo bẹ̀rẹ̀ sí study. Mo bá ní ojú rere.
And the Lord said favor.
Ojú rere.
I said favor. What about favor?
Ìṣẹ̀ máa wàásù lórí ojú rere.
I've not just been preaching on favor.
Wọ́n ní èyí ọ.
The Lord said you don't understand.
Jẹ́ kí wọ́n fi hàn.
Let me show you again.
Àsáwọn tó bá ní ojú rere gbà.
He said, oh, those people that receive favor, they don't stay on their own sweat.
Àṣé wọn kì í dúró lórí ìlàgùn wọn. Àṣé èrè lérè ni wọ́n máa ń jẹ.
They take another person's profit.
Ojú rere ní pè ní ìfà.
Favor is what we call
Ọ̀ rí ìfà, ojú rere ló rí.
Or you've not seen things that Receive favor.
Tó wá ní ojú rere gbà.
If you receive favor, you go and eat where they are not.
Wọ́n lọ jẹ́ bí tó ṣiṣẹ́ sí. Abájọ.
And little wonder.
Chapter 4 verse 38 sọ pé mo rí ìgbà kórè níbi tí àwọn fúrúgbìn sí. Àwọn kan ti ṣiṣẹ́.
Some people have worked.
Ẹ̀yin ẹ jókòó.
Go and sit and eat their work.
Ẹ jẹ iṣẹ́ wọn. Mo fà àwọn kan ṣiṣẹ́.
I've used some people to work.
Mo lọ fẹ̀yìn kórè.
I've used you to reap the work.
Àwọn tó ní ojú rere gbà.
Those people have that used that You know,
Gbé ọwọ́ ẹ sókè.
Favor.
Tí wọ́n bá fún ẹ ní ojú rere,
If you receive favor,
àṣẹ tó láti ní fáwọn tí ó rìn ẹ́ lọ́wọ́.
it's going to be something that is authoritative for those that will help you.
Ojú rere yìí ní Dáfídì rí gbà.
And I think David received favor.
Tọ́lá fi gbójú kò lára ẹ̀ṣẹ̀.
That was why the Lord lift off his face from his sins.
Àbí ẹ̀kú ní àìsà àìsà ẹgbẹ́ Ọlọ́run ẹgbẹ́ ẹlẹ́ṣẹ̀ lọkùnrin yìí.
So people are notifying God and say, this man is a sinner.
Àbí Ọlọ́run pé mo mọ̀ alábùkún ni fún ọkùnrin náà láwùká ẹ̀ṣẹ̀ sí lọ.
And Lord said, He said, I know. He said, blessed is the man that his sin is not counted against him.
Mo mọ̀ pé kò sẹ́ni tó lè gbé láyé.
I know that there's nobody that can live on this earth.
Ẹ fi bẹ́ẹ̀ lẹ̀.
He said, leave that place.
Mo ranjú mọ́ ẹ̀ṣẹ̀ tàwọn kan.
He said, I've set my face on the sins of some people.
Mo gbé ojú kò bí tàwọn kan.
I've lifted my face from the sins of some people because of the favor.
Torí ojú rere, mo rí ojú rere lára wọn.
Because I've seen favor in their life.
Èmi kì í fojú kan ojú rere kí n tó ka ẹ̀ṣẹ̀ sí ìyẹn lọ́rùn.
I don't see favor, and I should count sins against them again.
Ẹ̀jẹ̀ gbàgbà sá.
Let us pray together.
Bàbá mi ọ̀.
Say, Father,
Ẹ fi ojú rere fagilé àṣìṣe mi.
use your favor to cancel the wrong deeds.
Àwọn yọ̀yọ̀.
Use your favor to cancel the errors. Use your favor to cancel the errors and wrong deeds.
Àwọn ọjọ́ sọ̀rọ̀.
Use your favor to cancel the errors.
Ojú rere ló nílò.
In the name of Jesus.
Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Ọjọ́ tí ẹ bá mi nínú sẹ́yìn.
The day I was scared a lot in the morning, in the work of this ministry.
Àǹtí kan wá bá mi.
The sister came to meet me.
Òun àtàbúrò rẹ̀.
With her and his younger sister.
Ọmọ ìyá ọmọ bàbá.
And same father, same mother.
Mo gbàdúrà lẹ́yìn bẹ́yẹn.
And I was praying at the back there.
Ó kọ́ jẹ́ bàbá.
I was crying in the name of Jesus, Father.
Mo ní àǹtí mi.
I said, my sister, what have you done so much?
Kí lẹ̀ ṣe tó tó bẹ́ẹ̀? Olúwa ló ń gba ẹ̀san ràn yín lára yín.
The Lord said he's asking for the sins of the generation on you.
Pàápàá jùlọ ẹ̀ṣẹ̀ màmá.
Most especially the sins of your mother.
Ó ní ẹ̀hẹ́n.
She was surprised. She said, really?
Mo ní ẹ̀hẹ́n.
I said, yes.
Ọlọ́mọ ìyá kan náà lèmi àtẹnu.
He said, we are of the same father and mother, this person that came with me.
Mo ní ẹ̀hẹ́n.
I said, yes.
Èèyàn burúkú nìyá yín.
I said, your mother is a wicked one.
Ẹni àbúrò ẹni bẹ́ẹ̀ ni sà.
And the younger one said, it's true that
Àǹtí yẹn kò sàkọ́bí o.
the sister is not the firstborn.
Àárín ni ẹbí ẹ sí o.
He was in the middle of the children.
Àbúrò ẹni ẹbí lé.
And the younger one was with her.
Àlọ́ ló wá pé láàrin gbogbo wọn, àbúrò rẹ̀ yẹn lórí ojú rere gbà.
And Lord said, he said, out of all of them, he's a younger one that has received favor.
Wọ́n fún àyòkù, wọ́n fi ń kẹsàn-án ràn.
They are using the rest of them to reap the sins of their generation.
Wọ́n fi wọ́n kó ẹ̀ṣẹ̀ ìran.
They are using it to reap the reward of the sins of their generation.
Ojú rere dẹ̀ yọ kúrò lápò.
And favor took half of them.
Àṣì ní ọjọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ ìdájọ́ ìdílé, àṣì ojú rere àwọn Amẹ́ríkà kó bẹ́ẹ̀ tó fà àwọn yòókù lẹ̀.
The days that they're going to ask for the judgment of generation, favor can exempt you and leave the others.
Ojú rere ìwọ kúrò láàrin wọn bọ̀.
Favor can seek exemption for you.
Ẹ̀yin ẹ̀ máa ti yẹ.
He said, you don't just be suffering, you divide it among yourself.
Ẹ pín ẹ pín bí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ bá lè jẹ tán.
Divide it unto your children. If you can't eat, he said, we waiting for your children if you can't finish it.
Ẹ fi bí àwọn ọmọ yín. Ọ̀ pé bàbá.
Pray and say, Father,
Fi ojú rere dá mi láre.
use your favor to vindicate me.
Lábẹ́ ìdè ìran búburú.
In the midst of bad stories, use your favor to vindicate me.
Ó yá àdúrà.
In the midst of bad foundational stories,
Ẹ sọ̀rọ̀.
use your favor to vindicate me.
Fi ojú rere dá mi láre lábẹ́ ìdè ìran búburú.
In the midst of bad foundational stories.
Àdúrà yẹn jù báyìí lọ.
That prayer is more than that. Pray.
Àdúrà yẹn sẹ́mi. Tọ́wọ́ bàrà gba ìgbà ọ̀gá náà.
Something happened.
Ọmọ mi kan pè mí láti Dubai.
And one of my sons called me from Dubai.
Mo á pray fún.
So I prayed for him.
Mo pray pẹ̀lú ẹ̀.
I prayed for him.
Mo ti
I off my phone, I cut my phone, and I dropped the phone.
mo fa gbòbí lẹ̀. Aago yẹn tún ring.
I noticed that the phone rang again.
Mo lè wà lẹ́kọ̀ọ́.
And I was in Lagos.
Nínú program Lagos Airport Hotel.
It was in the program of Lagos Airport Hotel.
Ó pè mí sí mo fẹ́ lọ gba microphone.
And he said, "I wonder what is he calling me for? I want to go and take over the microphone."
Mo gbé.
And so I picked the call.
Ó ní, "Daddy."
He said, "Daddy," he said, "from Nigeria."
Láti Nàìjíríà. Àwọn 15 ni wọ́n kó wá bí.
He said, We are about 15 that were brought to Dubai."
Wọ́n ní wọ́n ó dá ẹnìkan dúró.
He said, they are going to stop one of them.
Èèyàn 14 yóò padà.
When the 14 will go back to Nigeria.
Tí mo bá padà, ojú tì ọ́.
He said, if I should go back, he said, you are pitied.
Inú bí mi.
He said, as I was hungry.
Ọ̀rọ̀ wọn bá mi sọ̀rọ̀.
He said, what kind of language is this? What is this? What's my own concern?
Mo pago.
So I caught the call.
Olúwa ní pè padà.
The Lord said, call him back.
Mo sọ ma pè padà ẹni tó ṣàdúrà rẹ̀.
I said, why would I call him back? Someone who made such statement to me.
Olúwa ní pè padà.
The Lord said, call him back.
Olúwa ní èdè kan ló jẹ́ ọ́.
The Lord said, he just only one language.
Ní tí kò sọ fún mi.
I said, what you are going to tell him?
Mo lẹ ojú rere mọ́ ọ la.
He said, I've placed favor on you.
Nínú ọ̀tí ẹ kó lọ.
Among those people,
Ó nìkan ní ọ̀lẹ tí ò lè ṣẹ́.
he was the only one that is very lazy that could not walk.
Gbogbo àwọn tẹ̀lé ṣẹ́.
All of them that could walk.
Òyìnbó dẹ̀ kọ́ lẹ́tà lòdì sí wọn.
And the white men wrote letter against them, petition against them to Nigeria.
Sí Nàìjíríà. Òun ti dá ẹnìkan dúró.
I said, I've only retained one person.
Àwọn 14 yòókù.
He said, the 14 remaining people, they are going to come back on this day.
Wọ́n dé ní ọjọ́ báyìí.
He said, that one person will represent you.
Ẹnìkan yẹn yóò rẹpísẹ́ǹtì yín. Gbogbo ọjọ́ tó lọ pé àwọn ni àwọn ni.
All the people that have thought they are going to be the one because they can walk.
Ojú rere dẹ̀ pé wọ́n lẹ̀.
The favor manipulated them and left.
Wọ́n dẹ̀ lẹ̀mẹ́ níyẹn la.
And it was pasted on that person.
Ìgbà tó ní ká yóò kọ́ ọmọ lọ.
And when they said the rest should go,
Wọ́n ní à wọ́n lọ.
they said, ah, why are you not going?
Ó ní òyìnbó yẹn tó bá.
And the white man came to meet him.
You are my eyes in Nigeria.
He said, you are my eyes. Ìwọ ni ojú mi nílùú Nàìjíríà.
From this place, you will be seen there.
He said, láti bí lọ, wà á máa rí wọn lọ́hùn.
Ah, àwọn yòókù ká wọ́n ní.
The people, they put their hands on their head.
Mo lẹ ojú rere mọ́ la.
Because I have pasted favor on you.
Bàbá!
I said, Father,
Bàálẹ̀ ẹ fi àmì ojú rere sẹ́mi náà.
he said, put the mark of favor on me as well.
Ó yá wá!
In the name of Jesus. Put the mark of favor on me as well.
Ẹ fi àmì ojú rere sí mi.
In the name of Jesus.
Ẹ fi àmì ojú rere sí mi lára. Ẹ fi àmì ojú rere sí mi lára. Ibi nìkan wà. Àmì ojú rere dà. Ilẹ̀ mọ́ mi lára. Ilẹ̀ àmì ojú rere dà. Ẹ lé àmì ojú rere mọ́ mi lára. Àmì ojú rere dà. Ibi nìkan wà ó sọ̀rọ̀. Ẹ jẹ́ kí àmì ojú rere ọlẹ́ mọ́ mi lára. Tọmọtọmọ. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Kò yé tán.
You have not understood completely.
Ọmọ 12 ní Ísírẹ́lì bí.
12 children was given birth to by Jacob and Israel.
A sì lé àmì ojú rere mẹ́rin òun kan ṣoṣo la.
And the mark of favor was upon one person only.
Wọ́n wá lọ wo gbogbo ìlérí tí Ọlọ́run ṣe fún Ísírẹ́lì.
I started to look at all the promises that the Lord made for Israel.
Orí ọmọ ẹni tí ń lé àmì ojú rere mọ́ la ló ti ṣẹ.
It was only on Joseph that promise was fulfilled.
Àwọn yòókù wáyé asán.
All the rest came to this world meaningless.
Lẹ́yìn pé wọ́n kà pé wọ́n bí wọn kò sí tán wọn mọ́.
After they mentioned that they gave birth to them, there is nothing that was recommended to them again.
Bí ìdè èèyàn ò bá ní parẹ́ lórí ilẹ̀ o.
When your call will not be Cleared off on the face of the earth, when your call.
Ẹ́ ìtàn.
Okay, your story will not be cleared off on the face of the earth.
Tí ìtàn èèyàn ò bá ní parẹ́ lórí ilẹ̀ o.
If your story will not be cleared off on the face of the earth, You will receive favor.
Ojú rere ni yóò rí bá. Iṣẹ́ kọ́.
It's not work.
Bí o bá ní gbàgbé èèyàn o.
If you are not going to be forgotten,
Ojú rere ni yóò rí bá.
You are going to receive favor.
Pé bàbá mi
Father,
ẹ fi ojú rere yí ìtàn mi padà.
use the favor to change my story.
Ìṣẹ́jú 5 ní ọ̀yá wa.
Use favor to change my story. In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ fi ojú rere yí ìtàn padà. Ojú rere ní ká fi yí ìtàn padà. Ẹ fi ojú rere yí ìtàn padà. Ẹ fi ojú rere yí ìtàn mi padà. Ojú rere dà. Wọ́n yóò gbàdúrà yìí. Adé máa ṣe mí o. Yes! Olúwa!
Jesus' name we pray.
Ẹ wojú mi sá.
Look at my face, brethren.
Ojú rere ní ń pè ní àmì ìsọdi pípọ̀, kì í ṣe iṣẹ́.
Favor is what we call the mark of plenty. It's not work. The mark of increase is not work.
Kí mo ní pè ní àmì ìsọdi pípọ̀?
What do they call the mark of increase?
Ojú rere.
It's called favor.
Ẹni tó lójú rere gbà.
It's the person that receive favor, you work, you don't work,
Ó ṣiṣẹ́ o. Kò ṣiṣẹ́ o. Nǹkan rẹ̀ ó máa pọ̀ sí.
the things that he has will multiply because it's a must.
Wọ́n ti pàṣẹ fáwọn kan.
There's some Say, God, go and be dropping what you have
Ẹ lọ́ máa dà lọ́wọ́ ẹ̀ lẹ̀. Olóró ojú rere.
because he has received favor.
Dandan ni kẹ́ ẹ̀ dá tọwọ́ yín lẹ̀ fún.
It's a must that you must give him what you have.
Ibi làánú tí wọ́n ṣe mí.
This is where I get pity
Fún èyí tẹ́ ẹ fi iṣẹ́ lérí.
for those people that you carry work on your head.
Kò sí àmì sẹ́yìn lára ẹ̀ lọ́jọ́ kú ẹ̀.
That mark of work is not on your body till you die.
Ẹnìkan dẹ̀ ló wọ̀ lágbára.
And somebody said he doesn't have might or power.
Ojú rere ní kẹ́ ẹ̀ yọ̀ǹda.
He said, just give me favor.
Ó lè ń dán lọ́jọ́ kú ẹ̀.
And he's getting fresh and fresh in the day of his death.
Jí lọ ọ́fíìsì láago 5.
Waking up to get to office in early morning, 5
Bẹ́ẹ̀ láago 7 alẹ́.
Night.
Ní ọ̀dọ́ ọláre.
That does not vindicate you.
Ṣé ojú rere wọnú iṣẹ́?
Has favor entered your business?
Ṣé ojú rere wọ̀ rẹ̀?
And favor entered your work?
Ẹgbẹ́ yìí rẹ̀ sọ lọ.
You hear servants of God are here.
Lọ Bible college 25.
Going to Bible college of 25 Bible colleges.
Tó o bá dúró wájú àwọn èèyàn.
If you stand in the midst of people, You look as if you are saying mere words.
Á lè dàbí kó ń sọ̀rọ̀ lásán. Ẹ lọ́ọ́ bí kankan.
And someone did not even go to any Bible school.
Tó bá dẹ̀ sí ìwé mímọ́.
And if you open the Holy Bible,
Yóò dẹ̀ lọ sọ.
speaking,
Àbí ọ̀rọ̀ ọ̀tún tó wí.
And people will say, "Ah, you not hear what he has said? You not see that revelation?"
I know.
You say, "Right on, Pastor."
Ojú rere.
Because it's favor.
Ojú rere.
It's favor.
Tó o bá rí ojú rere gbà.
If you have not received favor, you are just going to die in the room of work.
Yàrá sẹ́lẹ̀ ó. Tọ́jú mi.
What pains me a lot,
Ẹlòmíì ó lè máa làágùn.
some people will be sweating seriously On their work.
Lórí iṣẹ́. Síbẹ̀.
Yes, there is nothing to show for it.
Kò sí nǹkan. Ojú rere ni ò rí.
He has not received favor. That's why.
Bí ojú rere bá dé.
When favor comes, You will take the profit of the work he has not done.
A sì kó èrè iṣẹ́ tí ò sí. Ilé àdúrà.
Let us pray.
Àdúrà tí wọ́n pè
The prayer I want to call,
yóò ná ní ìṣẹ́jú 3.5.
It will take you 3.5 minutes.
Bó bá wù ọ́.
If you like, just play with yourself.
Ara ẹ̀ ṣeré.
Bó bá wù wọ́n.
If you like, just hold on to it.
Múra sí. Nígbà tí sọ̀rọ̀ bá jáde.
When the result comes out,
Wọ́n mọ̀ pé tó lójú rẹ̀ gbà lọ́yẹ ló ráyé wá.
you will know that the person that has received favor has come to this life truly.
Ó mọ̀.
You will see.
Ìyá Jésù bí ọmọ mi lẹ́yìn Jésù wọn gbúrò wọn.
Jesus gave birth to another children, apart from Jesus, we didn't hear anything good about them.
Òkìkí Jésù pọ́kẹ́tì gbogbo wọn.
It was all the fame of Jesus that has swallowed them all.
Ẹnìkan máa ní nínú ìdílé tí ó lè gbé orúkọ gbogbo ìdílé mi.
Someone will rise in the family and will swallow the names and the reputation of all the members of the family.
Bí bàbá mi.
Say, Father,
Jẹ́ kí ojú rere fi mí yí ìtàn ìran wọn padà.
let the favor use me.
Ó yá yá.
Let favor use me to change the story of my family. Let favor use me to change the story of my family. Favor use me to change the story of my generation.
Mo fẹ́ lẹ́nu ẹ. Jẹ́ kí ojú rere fi mí yí ìtàn ìran padà. Yes! Olúwa.
In Jesus' name we pray.
Thank you, Father.
Thank you, Lord.
Mo dúró bí aṣojú Olódùmarè.
I stand as a servant of the Lord.
Níwọ̀n tó ń gbọ́ tí mo sọ.
As much as you are hearing what I'm saying under the sound of my voice, whatever you are in your house, if you are in your bedroom, if you are in your house, if you are in your car, if you are standing in front of me, by the authority of God heaven, favor that they will not argue with, they will release it to you in Jesus' name.
Ó bá wà ní ọ́fíìsì. Ó bá wà bedroom. Ó bá wà nínú ilé ẹ̀. Ó bá wà nínú mọ́tò ẹ̀. Ó bá dùn wájú mi. Nípa aṣọ Olódùmarè. Ojú rere tí wọ́n kì í jà níyàn. Wọ́n jọ mẹ́fún ẹ. Mo pàṣẹ.
I command
Ojú rere tí wọ́n kì í takò ní yàrá ọ̀la.
favor that is in the room of honor.
Rúbí àdàbà yìí sí. Lọ́kọ̀ Jésù Kristi.
In the name of Jesus.
Àmì kẹ́hìn náà mẹ́ta. Ọ̀yà.